Àkọ́kọ́ ni pé mo ti fọṣẹ sọ́wọ́ kọ́ṣẹ́ lè bá wò. So màá wá ṣe báyìí. A máa fọṣẹ sí dáadáa. A máa fọṣẹ sí dáadáa. Ṣáà rí bó ti ń hó? Ṣáà rí pé ìdọ̀tí gan ti ń jáde? Ìdọ̀tí wo ló ń jáde? Ìdọ̀tí sìmẹ́ǹtì pupa tá a bù lẹ́ẹ̀kan. Ẹ rí i pé ló ń jáde yìí. Ṣé ẹ ti rí tó ń kán sílẹ̀? So a wà fọ àlàfo ọwọ́ wa báyìí. Mo ń fi tọ̀tún, mo fi fọ àlàfo tòsì. Ìwọ náà máa ṣe bẹ́ẹ̀ kó lè yé wa dáadáa. Nǹkan bí báyìí kí gbogbo wa lè rí yẹn. Gbogbo yín pátápátá ẹ máa ṣe bẹ́ẹ̀, sọ̀wé yẹn lẹ̀. Gbogbo yín ẹ máa ṣe bẹ́ẹ̀, màá ní kẹ́nìkan ṣe fún wa nísìnyí o. À ń fi àlàfo ọwọ́ ọ̀tún a fi fọ tòsì. A wá ń fi tòsì yẹn náà, a wá fi fọ tọ̀tún. So màá wá fọ ẹ̀yìn ọwọ́ mi náà báyìí. Ẹ̀yìn ọwọ́ kìíní, ẹ̀yìn ọwọ́ kejì. Màá wá fọ àlàfo ọwọ́ mi báyìí. Màá fọ mọ́ bí èékánná. Ẹ rí bẹ́ẹ̀ yẹn. Màá fọ gbogbo orí èékánná mi pátápátá. Màá fọ eléyìí náà, màá fọ báyìí. Màá wá fọ ọrùn ọwọ́ báyìí. So màá wá da omi sí i. Ẹ máa wo nǹkan tí ó máa jáde o. Kí ló ń jáde yìí? Ọ̀ya ẹ ìwọ wá wò, ọ̀ya wá wo bí máa tomi. Wá wo inú, wá wò, àbí kí n gbé hàn yín gan. Lọ dúró, lọ dúró. Ṣé ẹ rí ngbà tí mo fọwọ́ tán, màá kàn ṣe báyìí. Mi ò ní yán sí èèyàn míì lára. Màá kàn rọra yán sílẹ̀ báyìí. Kì í ṣe pé kí yán kí gbogbo ilẹ̀ wá ṣe yánmọyànmọ o. A dẹ̀ ní fi nu ara, a ní fi nu aṣọ, a ní fi nu ara ògiri. Tá a bá ti fi nu aṣọ, kí la tún ṣe yẹn? A tún ń dọ̀tí ẹ̀ padà. Torí aṣọ yẹn a ti fi ṣeré, kòkòrò ti lè wọ inú ẹ̀. So tá a bá tún ti fọwọ́ nu ara báyìí, a tún ti dọ̀tí ẹ̀ padà. A ní lo handkerchief, a ní lo toilet roll láti fi nu ọwọ́ kó má bàa dọ̀tí padà. Tó ti yé yín? Tó tí bá fi máa kọrin iṣẹ́ mo rin lékeléke. Lékeléke wà àwọn àbíbò lẹ́mọ̀.
Ẹ lè kọ́ ni wọ́n mọ̀ ọ́.
Wá fún mi lóòka, òkà dúdú, òkà funfun. Lékeleke bàǹbà, wá fún mi lóòka, òkà dúdú, òkà funfun.
Ọ̀dà ẹ ṣé. Ẹlòmíì tún máa ń kọ tiwọn wípé lékeléke bàlẹ́ mi, ó mú dúdú lọ, ó mú funfun bọ̀ wálé, bàlẹ́ mi, bàlẹ́ mi, àbí? So dúdú tẹ̀ ń sọ náà ni wípé ọwọ́ wa dọ̀tí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà tó wá mú funfun dé yẹn, ó mì pé ọwọ́ wa ti mọ́ nígbà tá a fọ̀. Ṣó ti yé wa? Bó lórí? Ṣé ẹ rí dáadáa? So bí gbogbo ọwọ́ ti wa bó ló ṣe rí? Ẹ sọ̀rọ̀ sókè o.
Ó dọ̀tí.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ó dọ̀tí.
Báwo lomi ṣe rí o?
Ó dọ̀tí.
Ọyẹ ẹwọ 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 ẹwọ. Báwo ló rí? Báwo lomi ṣe rí o? Ẹ ṣe rí pé ó dọ̀tí gan-an?
Ó dọ̀tí.
Tí a bá fọwọ́ wa nù, tá a bá fi rú ọwọ́ báyìí, tá a bá fi jẹun, ó mì pé gbogbo ìdọ̀tí yìí lèèyàn ti gẹ mọ́ oúnjẹ. Ìdí nìyẹn téèyàn fi máa ń ṣàìsàn. Ṣé ó ti yé yín? Ìdí nìyẹn téèyàn fi máa ń ṣàìsàn. Ṣùgbọ́n tá a bá ti fọ̀ ọ́, ìdọ̀tí yẹn ti kúrò lọ́wọ́ wa. Ẹ wò ó kí n tó sọ̀rọ̀ tán nísìnyí. Kí lọ́wọ́ mi ṣe?
Wọ́n tún sọ fún wọn nítorí bí lè ṣe kí bọ̀.
Ó ti yé, ó ti yé.
Ọ̀yá, ọ̀yá, máa fún.
Ní orúkọ NGO tájọ wá, a máa fún àwọn Environmental Health Club yìí ní ẹ̀bùn. Ẹ bá ti ń fọwọ́ rẹ̀ tán, kó mọ wá gba ẹ̀bùn tiẹ̀ ń bí.
Ó yá, ẹ súnmọ́ bí.
Torí kí lẹni fẹ́ gbàwé tó gbà yẹn ẹ́? Torí kó ṣe kí ni?
Tó bá délé, kó sọ pé torí pé o mọ́ ló ṣe gbẹ̀bùn, kó o sì sọ pé o ti wà nínú ẹgbẹ́ onímọ́tótó lọ́jọ́ kò láyè rẹ̀.
Ó tán. Sólà rẹ̀ gbọ́ gbogbo eléyìí tí fi ń sọ fún ọ.
Àṣejù wa pọ̀. Ẹ̀yin náà lè mọ̀ mọ́. Ìwọ mi wà bẹ́yẹn tó wọ́ àti bóyá kan fún ọ lẹ́bùn torí pé ò mọ̀, ṣùgbọ́n kẹ́gbẹ́ kó lè yí kó fi lè mọ́.
Rárá o, Tí ìwé ọ̀bà tó, àwọn tí ọ̀bà mọ̀ nǹkan ni wọ́n kó o.
Tí ò bá ti tó, torí ó dàbí pé wẹ̀yìn ò lè tó nǹkan fẹ́.